Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ ò bá dánwò bá ṣẹlẹ̀ sọmọ ẹ̀dá kan, àwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n sọ pàjẹ́ ní òdì, àwọn ọ̀tá ẹ̀ wọ́n lọ́lọ́hún ló mú àtàjẹ́ ní òdì àtọ̀lọ́hún àmú.
Ha! Bàbá Ìjẹ̀ṣà àti Princess, gbogbo wa ni a ti ń gbọ́ láti bí àsìkò díẹ̀ sẹ́yìn nípa àwọn ìṣẹ̀lẹ̀ kan èyí tí ó ń ṣẹlẹ̀ láàrin Bàbá Ìjẹ̀ṣà àti gbajúgbajà adẹ́rìn-pòṣónú kan tí a mọ̀ sí Princess. Ha! Lónìí o ní ìgbẹ́jọ́ lópin ohun gbogbo. Òní ni wọ́n fi ẹjọ́ ọ̀hún tì síbì kan tí wọ́n sì mú ìdájọ́ wá. Wọ́n ti dá Bàbá Ìjẹ̀ṣà, wọ́n ti dá a lẹ́jọ́ ọdún 16 gbáko nínú túbú. Wọ́n ti dá a lẹ́jọ́, 16 years ni wọ́n dá fún Bàbá Ìjẹ̀ṣà ní pé kó lọ́ọ́ fi roko ọba, ìyẹn níbi tí wọ́n ti dájọ́ ọ̀hún ní ìlú Èkó lónìí. Ha! Ìkúnlẹ̀ abiyamọ, ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ yìí àti bí ó ti ṣe bẹ̀rẹ̀, ibi tí ó dé àti ibi tí ó padà wá parí sí. Hey! Láàárín gbogbo àwọn tí wọ́n jẹ́ òṣèré, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n péjú síbẹ̀ lónìí níbi tí wọ́n ti ń wo bí wọ́n ti ń ti Bàbá Ìjẹ̀ṣà lọ́gbọ̀ngbọ̀n lọ sínú kolokolo àti ọkọ̀ ńlá kan tí wọ́n pè ní Black Maria, èyí tí wọ́n fi ń gbé ẹni tí wọ́n bá ti dá ẹjọ́ ẹ̀wọ̀n fún. Gbogbo bí ọ̀rọ̀ ọ̀hún ṣe lọ, òun ni ẹ máa rí wò nínú fọ́nrán tí mo fẹ́ fi wọ̀nyí yìí, tí ẹ sì máa rí gbogbo àwọn ohun tí ó ń ṣẹlẹ̀. Bí ẹni bá abárẹ́ni tó jẹ́ ṣe pé ó jorí ahun lónìí yóò sunkún, bí gbogbo àwọn mọ̀lẹ́bí bí wọ́n ṣe bú sínú ẹkún àti gbogbo àwọn olólùfẹ́ Bàbá Ìjẹ̀ṣà tí wọ́n ń sunkún lọ́pọ̀lọpọ̀ wípé ibi tí ọ̀rọ̀ yìí wá já sí, ṣe bó ṣe yẹ kó rí rèé. Bí bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń bi gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ń pariwo ìkúnlẹ̀ àbíyamọ nínú ilé ẹjọ́ lónìí. Ẹ jẹ́ kí a jọ wo fọ́nrán yìí ká rí bí gbogbo ọ̀rọ̀ yìí bí ó ti ṣe ń lọ, ibi ọ̀rọ̀ yìí wá yọrí sí. Ó ń kọni níhà, ó sì ń kọni níhun. Ẹ wá gbọ́ tí gbogbo ayé fi ń wí nínú àṣà tí wọ́n dá pé ṣọ́ra fóbìnrin. Eléyìí náà ni ẹ̀kọ́ èyí tí àjọ máa kọ́ nínú gbogbo ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ báyìí. Ṣọ́ra fóbìnrin o, òun náà ni àkórí ọ̀rọ̀ yìí. Mo sọ yìí, mo dúró ná, ẹ jẹ́ ká wo ohun tí mò ń sọ.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ ní kí ló ṣẹlẹ̀ ní ẹjọ́ lọ́wọ́?
Oh, ó ti wind up, ó ti wind up, kí ló ṣẹlẹ̀? Ń bọ̀.
So, by and large, the court convicted or based on indecent treatment of the child, indecent assault. So those basically.
Ẹ jọ̀ọ́, ẹ bá ṣàlàyé ẹ̀ ní Yorùbá lẹ́kùnrẹ́rẹ́.
What's the next step, sir? What's the next step?
Okay, we're going to the drawing board and do the next.
Ẹ jọ̀ọ́, ní Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ bá bá àwọn èèyàn sọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ gbogbo lé ní.
Oh, very, very well.
Ẹ bá sọ Yorùbá, ẹ jọ̀ọ́.
Oh, very well. We intend to No, we intend to test the case on appeal. Yeah. Because we believe that some
Ẹ jọ̀ọ́, ẹ bá sọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Lórí àwọn ẹ̀sùn kan, ẹ̀sùn ti ọdún 7, ọdún 7 sẹ́yìn, wọ́n ní pé wọ́n fi kọ́kọ́rọ́ já àbálé ọmọ yẹn. Ilé ẹjọ́ ní pé kò sí ẹ̀rí tó dájú lórí ẹ̀, ṣùgbọ́n lórí ti pé àwọn ọkùnrin ta wò fọ́nrán ta wò lórí fọ́nrán nínú adájọ́, ilé ẹjọ́ ní pé nípa ní ẹ̀kọ́ pé àwọn olùpẹ̀jọ́ kí wọ́n rí àrídájú gẹ́gẹ́ bí
Ẹ̀sùn bí ní lápapọ̀, bí ọdún mélòó ni Bàbá Ìjẹ̀ṣà máa lò ní lọ́dá sí báyìí?
5 years.
Kí ni ìgbésẹ̀ tó wá kàn tẹ́ fẹ́ ṣe báyìí gẹ́gẹ́ bí agbẹjọ́rò Bàbá Ìjẹ̀ṣà?
Well, for now, ìgbésẹ̀ la bá ṣe, ẹ máa jẹ́ kẹ́ mọ̀ níta.
Mr. Labiran, what's your reaction to the judgment, sir? And the sentence?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.